Ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ òní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ ìròyìn ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Jídé Morufú lóníròyìn, ẹ gbọ́ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́rú ọjọ́ 27 àti ọjọ́bọ̀ ọjọ́ 28 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ọdún iléyá àwọn Mùsùlùmí. Nínú àtẹ̀jáde tí akọ̀wé àgbà ti ilé iṣẹ́ ìjọba àpapọ̀ ní lílé, Permanent Secretary at the Ministry of Interior, Magdalene Ajani, fi léde sọ wípé ìkéde náà wá láti ẹnu mínísítà fún ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó. Mínísítà náà kí àwọn Mùsùlùmí ní Nàìjíríà àti ní òkè òkun kú oríire. Ó wá ṣe àpèjúwe ọdún iléyá gẹ́gẹ́ bí ayẹyẹ tí ó fi ìrúbọ, ìgbọ́ràn àti ìkáàánú hàn. Ó wá rọ àwọn ọmọ Nàìjíríà láti lo àkókò náà láti gbàdúrà fún àlàáfíà, ààbò àti iṣẹ́ rere ní orílẹ̀-èdè yìí. Túnjí Òjó tún pè fún ìfìmọ̀ṣọ̀kan, ìbáṣepọ̀ àlàáfíà àti níní àròjinlẹ̀ ní àkókò pọ̀pọ̀ṣìnṣìn ayẹyẹ náà. Ìdìbò abẹ́lé jákèjádò Nàìjíríà ti fi hàn gbangba-gbàǹgbà ipò ẹlẹgẹ́ tí ìjọba àwarawa dúró dé jẹ́ ìkọmilóminú fún ìdìbò àpapọ̀ tí ó ń bọ̀ lọ́nà. Àwọn àlejò níbi ètò iléeṣẹ́ wa Good Morning Nigeria fi ìkọmilóminú hàn láàárín àwọn ẹgbẹ́ òṣèlú, fífi ẹ̀sùn gbígbé olùdíje kan lé àwọn olùdíje yòókù lórí, àìbìkítà fún òfin àti ìlànà àti títẹ̀ lórí ba òṣèlú àwarawa tinú tí ó kún fún ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́. Ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ fún ìwádìí ìjìnlẹ̀ àti lílo àwọn amòye, the National Institute for Policy and Strategic Studies, NIPPS, ti fi ìwé tuntun tí àkórí rẹ̀ jẹ́ Ẹ̀kọ́ ti ipò adarí láti ìgbé ayé àti àlééfà Ọba Dókítà Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Ètò ayẹyẹ náà wáyé ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti Ọlábísí Ọ̀nàbànjọ ní gbọ̀ngàn Ọ̀gbágbá ní Àgọ́-Ìwòye, kó àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn ọba aláyé láti ìtòsí àti òkèèrè jọ. Gbogbo àwọn ènìyàn tí ó ń sọ bí àkọsílẹ̀ rere àti ipa rere tí ó lapa lórí ìṣàkóso àti àgbékalẹ̀ ìjọba, iṣẹ́ àti àṣà. Arákùnrin tí Olúwa pè ní aṣiwèrè, eléyìí jẹ́ àkórí ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu Diocesan Bishop ti Ìjẹ̀bú Diocese, ẹni ọ̀wọ̀ Dókítà Peter Olúfídípẹ̀ ní àkókò ìsìnsìnkú láti bu ẹ̀yẹ ìkẹyìn fún Ọ̀nàrẹ́bù Olóyè Ìyáàfin Mercy Ìdòwú Ògúnyínká, ìyá ìjọ ti St. Matthias Anglican Church Ìlúsìn ní ẹsẹ̀ odò ní ìpínlẹ̀ Ògùn ní gbọ̀ngàn ilé ìjọsìn náà. Akọ̀ròyìn wa Agboola Elúfowójù ń jábọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ gbọ́ síwájú sí i.
Pẹ̀lú iyì àti ẹ̀yẹ ni wọ́n fi gbé òkú olóògbé Olóyè Mercy Ìdòwú Ògúnyínká tí wọ́n tẹ́ sínú pósí funfun báláú, èyí tí àwọn ọmọ, ọ̀rẹ́ àti ẹbí ń jó tẹ̀lé òkú náà lọ sí inú gbọ̀ngàn ilé ìjọsìn St. Matthias Anglican Church tó wà ní ìlú Ìsìn Ìjẹ̀bú fún ayẹyẹ ìdágbére kẹyìn fún olóògbé náà. Nínú ìwàásù rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run èyí tí ó pe àkórí rẹ̀ ní ẹni tí Ọlọ́run pè ní wèrè, èyí tí bíṣọ̀bù àgbà fún dáúsìsì Ìjẹ̀bú, ẹni tí Venerable Wálé Ọmọyẹlé ṣojú fún, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún àǹfààní tó fún un láti jẹ́ ẹni tí ó ṣe ìwàásù níbi òkú màmá olóògbé Ògúnyínká. Ó bá àwọn ọmọ yọ̀ wípé màmá wọn lo ayé tó dára nínú Kristi Jésù. Ó tẹnumọ́ wípé gbogbo ohun tí ènìyàn bá ní ní ayé yìí, Ọlọ́run ló fún un, àti pé ohun tí Ọlọ́run retí ni pé kí irú ẹni bẹ́ẹ̀ lo àwọn nǹkan tó ní fún ọmọlàkejì rẹ̀.
Gbogbo wa la máa lọ síbẹ̀. Ǹjẹ́ àwọn ọmọ ẹ lọ síbẹ̀? Mú àwọn ọmọ ọmọ lọ síbẹ̀. Kò sí ní gbogbo àwọn ọmọ màmá ṣe fẹ́ràn ọmọ tó. Ìgbà tó bá dé nìkan wá sọ pé kí wọ́n ṣe
Bákan náà ni àwọn akọrin ti ìjọ St Matthias Anglican Church Ìlúsìn Ìjẹ̀bú àti ti Redeemed Christian Church tó wà ní Ṣàgámù kọrin àkànṣe fún olóògbé Màmá Ògúnyínká. Lẹ́yìn eléyìí ni wọ́n lọ fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀ ní ilé olóògbé náà tó wà ní Ìlúsìn Ìjẹ̀bú.
Ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò para òṣì wádà.
Bákan náà ni wọ́n pèsè àtijẹ àtimu fún àwọn àlejò tí wọ́n sì fẹsẹ̀ rajó níbi ayẹyẹ alárinrin náà.
Gẹ́gẹ́ bí olórí ẹbí, mi ò ní rẹ̀wẹ̀sì láti máa kó ẹbí Ògúnyínká jọ.
Olóògbé Olóyè Mercy Ògúnyínká JP ni wọ́n bí ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 1938 sí ìdílé Ọ̀nànúgà ní Olójúmẹ́ta, Ògùn Waterside. Ó jẹ́ pé Ọlọ́run ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2025 ní ẹni ọdún 97. Ọkọ, ọmọ, ọmọ ọmọ àti ọmọ ọmọ ló gbẹ̀yìn olóògbé náà. Láti Ìlúsìn Ìjẹ̀bú, Agboola Elúfojú ló ń jábọ̀ ròyìn fún NTA Ìjẹ̀bú Òde.
Ìdí láti máa ní ìpàdé lóòrèkóòrè láàrin àwọn ẹbí Fùsẹ̀gbùwà, ìròyìn àgbélẹ̀rọ ṣùgbọ́n èyí tí ó mú ìbáṣepọ̀ ẹbí le. Kí ìbọ̀wọ̀fúnni wà ni wọ́n fi ẹnu rẹ̀ jóná. Àwọn ọmọọbakùnrin àti àwọn ọmọọbabìnrin ìdílé ọmọ oyè na eléyìí ń bẹ́ẹ̀ níbi ìpàdé wọn tí ó wáyé ní ilégbèé Àgùnṣẹ́bí ti ìdílé ọmọ oyè ní Ìjẹ̀bú Òde. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ẹ ó máa gbọ́, ẹ tẹ́tí sọ́nà. Ẹ̀yin ará, ìpéǹpéjú ní àlàáfíà ibi táwọn fi àlà kó tó dìgbà náà ká sùn re o, ó dàárọ̀.